Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Jésù wípé, èmi ní àjíǹde àti ìyè, ẹnikẹ́ni tó ń bẹ láyé tí ó gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú yóò yè. Ẹnikẹ́ni tí ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Àwájà. Nínú ayé àwájà. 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 Àwájà nínú ayé. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nítorí nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé lé wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni ìbá ti wí fún yín. Nítorí tèmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó sì tún padà wá láti mú yín lọ sọ́dọ̀ èmi tìkálára mi, pé níbi tí èmi gbé wà kẹ́yìn tó lè wà níbẹ̀ pẹ̀lú. Àwájà. Àwájà, àwájà nínú ayé. Àwájà, àwájà, àwájà nínú ayé. Àwájà, àwájà. Àwájà. Àti èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láàyè, àti pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde dúró lórí erùpẹ̀ ilẹ̀ yìí. Bí kòkòrò tilẹ̀ bá ẹran ara mi yìí jẹ́, láìsí ẹran ara mi bí irú èyí ni lèmi ò rí Ọlọ́run tí ojú mi yóò wò ó, tí kì í sì ṣe ti ẹlòmíràn. Àwájà.
Wáyà yẹn ti bó mọ́.
Nínú ayé àwájà. Àwájà nínú. Nítorí a kò mú kó wá sí ayé yìí, ó sì dáni lójú pé a kò lè mú kó ń jáde lọ. Olúwa fi fún ni, Olúwa sì tún gbà padà. Ìbùkún ni fún orúkọ Olúwa. Àwájà.
Ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, sì gbà mí gbọ́ pẹ̀lú. Torí nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Bàbá ṣe bẹ́ẹ̀ mi ìbá ti wí fún yín. Ìtòrí tèmi lọ pèsè àìsílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àìsílẹ̀ fún yín, èmi ó sì tún padà wá láti mú yín lọ sọ́dọ̀ èmi tìkálára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kó lè wà níbẹ̀ pẹ̀lú. Àwájà. Tẹ́ wàá bẹ̀rẹ̀ dìde. Àti èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti pé òun bí ẹnìkan ni yóò dìde dúró lórí erùpẹ̀ ilẹ̀ yìí. Bí kòkòrò tilẹ̀ bà ẹran ara mi jẹ́, láìsí ẹran ara mi bí irú èyí nì, lé èmi yóò rí Ọlọ́run, tí ojú mi yóò sì wò ó, tí kìí sì ṣe ti ẹlòmíràn. Àwájà. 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 Nínú ayé. Àwájà. Àwájà. Àwájà nínú ayé. Nítorí a kò mọ kó wá sí ayé yìí. Ó sì dá mi lójú pé a kò lè mú ohunkóhun jáde lọ. Olúwa fi fúnni.
Gbà á padà.
Olúwa sì tún gbà á padà. Ìbùkún ni fún orúkọ Olúwa. Àwájà.
Jésù Kristi.
Nínú ayé. Àwájà. Àwájà nínú àwájà. Àwájà. Àwájà nínú ayé. Àwájà. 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 Àwájà nínú ayé. Nítorí a kò mú kó wá sí ayé yìí. Ó sì dá mi lójú pé a kò lè mú kó ń jáde lọ. Olúwa fi fún ni, Olúwa sì tún gbà padà. Ìbùkún ni fún orúkọ Olúwa. Àwájà. Àwájà. Àwájà.
Gbé bọ̀. Aláàfin àti
Ó ti jó tán.
Wọ́n ní kò tí ì jó tán bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ mu wá. Ògo ni fún bàbá. Ògo ni fún ọmọ. Ògo ni fún ẹ̀mí mímọ́. Jehovah, Jésù Kristi, Michael mímọ́. Èyí ni sáré tá a pèsè fún ọmọ rẹ. Bó ti lọ́lá tó, bó ti pọ̀ ní ipò, ṣùgbọ́n ibi kékeré yìí náà ni ó máa gbé tí àjíǹde yóò fi kù. Ní orúkọ rẹ, Ọlọ́run alààyè, yà sí mímọ́. Ní orúkọ ọmọ rẹ Jésù Kristi, yà sí mímọ́. Àti ní agbára ẹ̀mí mímọ́, ẹnì kẹta mẹ́ta lọ́kàn, yà sí mímọ́. Ẹ sọ̀kalẹ̀. Ẹ wá sọ̀kalẹ̀. Kí ẹnìkan bá wọn fa ẹ̀rín. Ẹ tán àwọn àbẹ́là yẹn, títàn ló máa ń wà, ẹ̀sìn ìparí. Bàbá kúrò nílẹ̀ ti ṣe parí. Ẹ tán àwọn àbẹ́là yẹn. Tó ní sábà bá rìn, kò ní jábọ́ sílẹ̀.
Ṣẹ́tẹ́gùn máa yẹ kó jó báyìí.
Jèhófà, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, Ọlọ́run àgbáyé, alágbára nínú àwọn ọ̀run, ọba ọ̀run wọn níṣẹ́ fàyàfò, ìránṣẹ́ rẹ, ọmọ rẹ, ìyíkò rẹ, ẹni tí ó kọ́, ẹni tí ó pè, ẹni tí ó ṣe lógo. Ó kanlẹ̀kùn rẹ lọ́wọ́lọ́wọ́. Assistant Venerable Superior Evangelist Kọ́láwọlé Peter Ògúnsọ̀yà. Ó kanlẹ̀kùn rẹ lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ṣílẹ̀kùn rẹ fún Olúwa.
Àmín.
Ó bọ̀ ní ọ̀nà rẹ tí ẹnìkan kò rí ní orúkọ Jésù tẹ́wọ́ bá wọn rẹ.
Àmín.
Wàá.
Wá rí ṣe ìlànà ayé rẹ̀ kó gbẹ̀rù kó di mú Jésù Kristi Olúwa wa.
Bẹ̀rẹ̀ yìí àwọn náà kò lọ́nà. Bẹ̀rẹ̀ ní àwọn náà kò lọ́nà. Moni Seruba. Rubana Michelle.
Jésù Kristi.
Mímọ́.
Máíkẹ́lì mímọ́.
Mímọ́.
Ọlọ́run ọba olùmọ̀ràn. Ọmọ rẹ, ìránṣẹ́ rẹ, ẹni tí ó pè, ẹni tí ó yàn, ìríjú rẹ, ó ń kanlẹ̀kùn rẹ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, ṣílẹ̀kùn ayọ̀ fún ọmọ rẹ.
Amen.
Ìríjú rẹ, Kọ́láwọlé Peter ọmọ Ògúnkọ̀yà, ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, ṣílẹ̀kùn àánú rẹ̀ Olúwa.
Àmín.
Àánú gbọ́ tọmọ rẹ.
Àmín.
Gbogbo ìwà àti ìṣe rẹ̀ ní orílẹ̀-èdè ayé, ó ti mú gbogbo ẹ̀tọ́ wá. Ọlọ́run, tẹ́wọ́ gba ọmọ rẹ̀ Olúwa.
Àmín.
Gbogbo àìṣedéédéé àpárẹ̀ Ọlọ́run.
Àmín.
Fàánù hàn nínú ìrìnàjò rẹ̀.
Àmín.
Òtí ń bọ̀ níwájú rẹ̀, ilé tẹ́nìkan ò lè bá gbé, ọmọ rẹ̀ ti wọlé. Ọlọ́run bàbá, sílẹ̀kùn fọmọ rẹ̀ Olúwa.
Àmín.
Ká ọmọ rẹ̀ yé.
Àmín.
Ká ọmọ rẹ̀ yẹ.
Àmín.
Ilé tó fi sílẹ̀, má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọ̀nà tó dojúkọ, má jẹ́ ó bàjẹ́. Ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ àti aya tó fi sílẹ̀, ní orúkọ Jésù, fàánù ẹ̀kọ́ tí wọ́n ló wà. Ìràpadà ẹ̀mí Kọ́láwọlé Peter ọmọ Ògúnkọ̀yà, ó ṣèyanu lórí ọmọ rẹ̀, ó tọ́ ọmọ rẹ̀ lékè.
Àmín.
Ìjọ Ọlọ́run tó fi sílẹ̀, ní orúkọ Jésù, tẹ́wọ́ bá ìjọ rẹ̀ Ọlọ́run.
Àmín.
Àwọn àgùntàn, àwọn tó ṣojú rẹ, tó ṣẹ̀yìn rẹ, ní orúkọ Jésù, darí wọn wọlé Ọlọ́run. Gbogbo iṣẹ́ tó fi sílẹ̀, lórúkọ Jésù, má jẹ́ ó bàjẹ́ Ọlọ́run. Gbogbo ẹbí, ará àti ọ̀rẹ́ tí kò dúró báwọn ṣàṣàrò wọn, ní orúkọ Jésù, ṣàlátìlẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wọn.
Àmín.
Ilé wọn kò rojú, kọ́nà wọn kó tòrò.
Àmín o. Àmín o.
Ọmọ rẹ̀ yóò ti sùn níwájú rẹ̀ Ọlọ́run, má ṣe kó ní àkúfà. Gbogbo olùfẹ́ búburú àmì mú kó lójú rẹ̀.
Àmín.
Jẹ́ kí ilẹ̀ kó tù lára, jẹ́ kọ́nà rẹ̀ kó là, má lè jẹ́ ṣe kó ní ikú àkúfà, má lè ṣe kó ní ikú àkúfà, kí ọdún kó jìnnà síra, wàhálà ìdààmú kó má ṣe dé bá ọmọ rẹ̀. Gbogbo àwọn tó fi sílẹ̀, gbogbo àwọn tó fi sílẹ̀, lórúkọ Jésù, bàbá, ṣàlátìlẹ́yìn wọn lọ, ṣàkóso ayé ẹnì kọ̀ọ̀kan wọn, káwáyé ọlọ́dọ̀ mímọ́, má jẹ́ ojú ó tì wọ́n. Ọlọ́run bàbá wa léwu ojú ìṣọ̀, tẹ́wọ́ gba ọmọ rẹ̀.
Àmín.
Tẹ́wọ́ gba ọmọ rẹ̀.
Àmín.
Tẹ́wọ́ gba ọmọ rẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa.
Àmín.
Àdúrà Olúwa bàbá wa.
Bí wọ́n ti ń ṣe lọ, àwọn ilé pẹ̀lú wa lónìí, ààrẹ ìjọba àti dáadáa tó ṣẹ̀wà, ọkọ̀ wa sí ìdáwó tó bá àwọn ọkùnrin sí ìjọba tìrẹ, agbára tìrẹ, ògo tìrẹ, láéláé, àmín. Double chance. Ògo ìfà fún ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín. Ògo ìfà àti fún ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí,
And ever shall be, without end.
Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́. Kó sọ̀kalẹ̀ bí àdàbà. Kó bà lé ìránṣẹ́ rẹ̀. Ìrẹ́ mọ́ jù wá lọ. Ìrẹ́ sì ní Alpha àti Omega. Ìrẹ́ ló mọ ohun tó rán wá láti wá ṣe. Ìgbà tó sì parí àwọn iṣẹ́ náà gẹ́gẹ́ bí àwọn ṣe mọ̀ sí ohun tó pè é sí ọ̀dọ̀ rẹ̀, ní orúkọ Jésù Kristi, jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó máa tẹ̀lé ìránṣẹ́ rẹ̀. Orúkọ rẹ̀ nínú ìwé ìyè ti ọ̀dọ́ àgùntàn lọ́jọ́ ìkẹyìn má jò dàwátì. Àti ilé àti ọ̀nà àti ará àti ọmọ àti aya àti ojúmọ̀ àti ìjọ rẹ̀ pẹ̀lú, lórúkọ ńlá ti Jésù Kristi, Sátánì má lù wá ṣubú. Máa ṣe alátìlẹyìn fún wa lọ́rọ̀ ṣe ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Hallelujah méje àkíkọ. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ àwọn àbẹ́là yẹn. Ẹ tó ṣe ìbẹ̀rẹ̀ nígbà. Ẹ mú àbẹ́là yẹn sí.